Nítorí ibi ọmọ tuntun tó dàwátì, àwọn òṣìṣẹ́ ètò ìlera mẹ́ta há sọ́wọ́ ọlọ́pàá lẹ́mùrè ilé. Àwọn òṣìṣẹ́ elétò ìlera mẹ́ta ni wọ́n ti wà ní àhámọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo látàrí ibi ọmọ tuntun kan tó déédéé dàwátì nílé ìwòsàn tí wọ́n ti ń ṣiṣẹ́ ní Èmùrè Ilé níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀. Aláròye gbọ́ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ìlera nílé ìwòsàn alábọ́dé tó wà nílùú Èmùrè Ilé ni wọ́n fẹ̀sùn kàn pé wọ́n jí ibi ọmọdébìnrin náà ní kété tí ìyá rẹ̀ bí i tán lọ́jọ́ 15 oṣù kẹta ọdún tá a wà yìí. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ló ti sọ àwọn òbí ọmọ tuntun náà, ìyẹn Túndé Ìjánúsì, ẹni ọdún 23, tó jẹ́ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ Joy John, tí kò tí ì ju bí ọmọ ọdún 19 lọ, sínú ìbànújẹ́ látìgbà náà. Nínú ọ̀rọ̀ abilékọ Fúnmiláyọ̀ Ìjánúsì tó jẹ́ ìyá bàbá ọmọ, ó ní àwáwí tí kò ṣeé gbọ́ sétí rárá làwọn òṣìṣẹ́ náà ń sọ fáwọn nígbà táwọn ń béèrè bí ibi ọmọ àwọn ṣe rìn lọ́wọ́ wọn. Ó ní ohun tí wọ́n ń sọ ni pé ajá kan ló déédéé já wọ ọsibítù àwọn lójijì tó sì jí gbé sá lọ tí àwọn kò sì rí ohunkóhun ṣe sí i. Ó ní ọ̀rọ̀ ibi ọmọ tuntun kì í ṣe nǹkan kékeré nínú ẹbí àwọn, nítorí ìgbàgbọ́ àwọn ni pé ibi ọmọ ní nǹkan ṣe pẹ̀lú bí ọjọ́ ọ̀la ọmọ yóò ṣe rí. Fúnmiláyọ̀ ní lóòótọ́ làwọn tó jẹ́ alábòjútó ilé ìwòsàn náà ti ń bẹ̀bẹ̀ tí wọ́n sì ń pàrọwà pé kí àwọn mẹ́nu kúrò lórí ẹ̀, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ọ̀hún kì í ṣohun tí àwọn lè gbà kó lọ bẹ́ẹ̀ láì jẹ́ kí àwọn mọ ibi tí ibi ọmọ àwọn wọlẹ̀ sí. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì ní àwọn afurasí mẹ́ta náà ti wà níkàáwọ́ àwọn tí àwọn sì ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò lórí ìṣẹ̀lẹ̀ náà. Ọdúnlámì ní lára àwọn tí àwọn ti fi páńpẹ́ òfin gbé ní nọ́ọ̀sì kan, olùrànlọ́wọ́ elétò ìlera kan àti ẹ̀ṣọ́ aláàbò kan tó ń ṣiṣẹ́ ní ọsibítù alábọ́dé ọ̀hún. Ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì ìpínlẹ̀ Ondo náà ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún nínú àtẹ̀jáde kan tí Kẹ́hìndé Olómiyè ti ṣe alága wọn fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Tísídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kẹfà yìí. Olómiyè ní nínú gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mú yìí o, kò sí ọmọ ẹgbẹ́ àwọn kankan nínú wọn. Ó ní kí àwọn agbófinró wádìí ọ̀rọ̀ dáadáa kí wọ́n lè mọ irú àwọn èèyàn tí wọ́n ń ṣe. Olùṣeyẹ Iyadé ló kó ìròyìn ọ̀hún jọ fún Aláròye Online Television.